Ẹ káàsán, ẹ̀yin èèyàn wa. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Tẹ́ní Ọmọ Ológun Empress. Ẹ má gbàgbé láti subscribe sórí YouTube channel yìí, kí ẹ dẹ̀ bá wa máa share gbogbo ohun tó bá ti ń jáde lórí ìkànnì wa ní gbogbo ìgbà. Ẹ má bá wa nífẹ̀ẹ́ sí tẹ́ bá ti ń jáde, ẹ má bá wa like ẹ. Ọkí ni mo gbé wá, mo rí wípé àwọn ọmọ Mushin, wọ́n ti yọwọ́, wọ́n ti yarí báyìí. Ń táwa fẹ́ nìyẹn. Sọ́kàn mi lójú ni wí kàn mí bọ̀ tí ń tó wí, èmi ẹnu mi kọ́ ni ó ti jáde. Màá play rẹ̀ fún yín. Màá fẹ́ kẹ́yìn náà fẹnu ara yín gbọ́ ohun tó ṣẹlẹ̀ ní Mushin, tó má wọn ọmọ Mushin tó mú wọn jáde láti wá sọ̀rọ̀. Ohun tó ṣẹlẹ̀ sí wọn ni mo fẹ́ sọ, ni mo fẹ́ play fún yín yìí. Ẹ ṣé, èyí wa. Bẹ́ẹ̀ bá tẹ̀ ṣe ń bá wa lọ, ẹ má bá wa share ètò yẹn.
Wa àwa ti gbọ́ wọn lẹ wá sádùúgbò tẹ́mi Èkó Mushin ò bá ṣe fídíò ní pé gọ́tà ti kún, ẹ̀ẹ̀kún ní wá, ẹ̀kún ní wá ko, ẹ ti wá kó gọ́tà. Wọn ní kẹ́ tó wá sádùúgbò náà, wọn láwọn ará àdúgbò ti dá 4,000 tí wọ́n fi wọ́n tán ti kó gọ́tà lọ́wọ́ ara wọn. Ó ṣe jẹ́ pé nínú Mushin local government ni mò ń sọ o, Màṣẹ́wẹlẹ́ Àjínà constituency 1 ni mò ń sọ, táwọn sọ Honourable Emmanuel Bámgbóyè. Ó ṣe jẹ́ pé táwọn èèyàn bá ẹ̀ ti sọ̀rọ̀, téèyàn bá ẹ̀ ti ṣe fídíò, ẹ̀ tí mọ ohun tó jẹ́ kẹ́ ṣe, ẹ tí mọ tó jẹ́ kẹ́ ṣe. Lábìnjọ tẹ wá, ẹ kó gbogbo gọ́tà lábìnjọ, ẹ kó má gbogbo ẹ̀yìn Èkó boys, wọ́n gbogbo Eríkì Tọ́lá ẹni ọlá, gbogbo ẹ̀ lẹ́kó. Ẹ wá wá àwọn ọmọ, àwọn boys wọ́n wà láàrán, wọ́n wá yẹ yín sí nípa láyé ń bọ̀. Èló náà ẹ pín fún wọn? Wọ́n náà da wàsó sókè. Ẹlòmíì wọ́n fọwọ́ gánra wọn lójú, ẹlòmíì bàtà ẹja, ẹlòmíì fúnra wọn blow, ẹlòmíì òkè fígòfígò tẹ pín náà, ẹ ó pín sí ọ̀nà méjì. Ṣé yẹn ni, ṣé yẹn lèèyàn fi níyì? Ṣé yẹn lèèyàn fi níyì láwùjọ? Ìyẹn lọ fi níyì. Aláyé tó wà níbẹ̀, ògiri tí wọ́n ń sọ nípa aláyé fowó ìkùn àwọn ọmọ pọ̀ lẹ́yìn. Ẹ fáwọn èèyàn lówó, ẹ jẹ́ kó jẹ nínú ọlá yín. Irọ́ ni, ẹ fowó kun. Ẹ àmánì number one, àwọn náà tún wà present, wọ́n tún wá yẹ yín sí. Ẹ wò, kò sẹ́ni kankan tínú ẹ wà bí happy. Ẹ ṣe dáadáa tó rárá ni, rárá ni. Tó máa sọ pé yes, èèyàn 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 ló jẹ́ kéèyàn dé èèyàn. Ẹ bẹ́ẹ̀ ni, gbogbo àwọn boys náà, kò sí kankan nínú wọn tẹ́ bá kú fún wọn níṣẹ́, owó tẹ múlẹ̀ ẹ àrùn ìgùtà ni ọkọ̀ máa ẹ ṣèbákú níṣẹ́ wa lọ́wọ́. Àwọn ọmọ tó ipa níbọn má jalè, ẹ àwọn ọmọ báyìí ní àtọ̀rọ̀ wọn wá gbé súnmọ́ yín, ẹ wá ń da wọn sókè. Èló lẹ dá sókè? Èló lẹ dà sókè? Èló lẹ dà sókè? Iṣẹ́ ò lẹ ti ṣe nínú Mushin? Ẹ kó gọ́tà ni. Àwọn ò lẹ ti fún níṣẹ́ nínú àdúgbò? Ẹ àdúgbò mélòó lẹ ti táì? Tó bá tẹ bá sọ pé about 600 and roads la ní nílùú Mushin, mélòó lẹ ti fọwọ́ kàn? Mélòó lẹ ti fọwọ́ kàn? Ẹ lè lọ sí àdúgbò kan kó pa àwọn kankan gbọ́ta kó ní kí ni iṣẹ́ òun tí Bámgbóyè ṣe. Wọn ò lè sọ pé iṣẹ́ báyìí lè ṣe tó máa ní ẹ ṣe tó ibi tẹ̀lẹ̀ sí lọ síjì. Àmọ́ ẹ kàn ń stain ara yín pẹ̀lú vice ni. Ẹ̀ ń stain ara yín pẹ̀lú vice arúwẹ́, ẹ̀ ń stain ara yín pẹ̀lú ẹ̀ ni. Ẹ̀ tí ṣiṣẹ́ fún wa tó nà, kí lẹ ti ṣe? Ẹ ok, fine. Tẹ́ bá lọ sínú ojú olówó, ẹ wo tó ṣe di small London. Àjàlá ń ṣe normal fáwọn tó jẹ́ kó ṣe fún. Tabadẹ sọ ní pé ok, fine, Mushin local government, ẹ̀yin ló recognize ní Abuja náà, ẹ̀yin ló recognize. Kí lẹ wá ti ṣe? Ẹ tẹ́mi tí n bá release video ní pé ẹ omi wọlé gbogbo ilé àdúgbò tí ó jẹ́ kí wọ́n tà nínú ìdí òro, ṣèbómi tó ń wọlé ló fà. Àwọn ìyá wa wá lọ ṣe jọ̀gúnjọ̀gún ládùúgbò, wá lọ tajà níta, wá wọlé jomijomi á mú wọn lẹ́sẹ̀. Ẹ pẹ̀lú ẹ̀ náà, ẹ jẹ́ kó máa ta lé wọn. Ilé tí ò jẹ́ kó tà ní 5 million, wọ́n ta lé àdúgbò. Ṣèbọ́n náà gbé dáadáa fún wa tó ni. Ẹ wá wá sínú àdúgbò, ẹ ọ́n ẹ fọwọ́ sókè, ẹ fáwọn, ẹ bá ṣe fídíò eléyìí o.
Èmi ti share rẹ̀.
Tèmi, ẹ̀yin fans mi, ẹ wá wá sínú àdúgbò, èlé lẹ fáwọn èèyàn? Èlé lẹ ọ́n ẹ pín 500? Èmi gbogbo fúnra mi gan, mò ń lọ sádùúgbò, ó ní iye tẹ́mi gan gbé dání tí mò ń fáwọn èèyàn.
Àbí?
Èho local government chairman.
Chairman.
Ó tẹ kí tẹ̀ máa sọ̀rọ̀ tán, ẹ má worry, ẹ kọ́kọ́ máa jẹ ilé ìlọ́nà, ẹ má worry. Àmọ́ èmi ò ní náà ti ṣe tẹ́ni torí pé kí ni, àfìgbà tẹ́ bá chain tó bá léèyàn láwọn ìjọba òun láwọn kò níyì.
Bẹ́ẹ̀ ni.
Tinubu tó ń pariwo Tinubu, Tinubu, ó níbi tó ṣiṣẹ́ dé, àwọn èèyàn fi pariwo Tinubu. Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ fẹ́ lọ, àfi tẹ́ bá fẹ́ lọ mọ́ ni.
Lọ rí nù. Honestly, ọ̀rọ̀ ni ká má parọ́, ọ̀rọ̀ lọmọkùnrin yẹn sọ. Ara nǹkan tá à ń sọ fún yín nípa ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa ní ìgboyà. Ṣé ká ní pé bóyá kò ṣe record síta, kó gbé fídíò kan jáde síta sí, wọn ò ní wá ṣe, wọn ò ní ṣe, wọn ò ní tiẹ̀ gbìyànjú àti sọ pé bóyá àwọn fẹ́ ṣe rárá. Yorùbá, mo fẹ́ ká máa ronú ní gbogbo ìgbà. Tẹ bá rí ibìkan ní àdúgbò yín tí ò bá ṣe, ẹ record, ẹ gbé orúkọ wọn síta, ẹ record wọn, wọn ò lè pa wọ́n. Ohun tí wọ́n ń gbowó sí nìyẹn, tí wọ́n ń gba salary fún nìyẹn.
Wọn lè máa fowó tí máa lọ fi tọ́jú ìyàwó, tọ́jú ọmọ gbólóṣó, kán máa kọ́lé fáwọn actress, kán máa kọ́lé fáwọn olóṣó wọn, kán máa ti money laundry jáde. Owó tó yẹ kán fi tọ́jú yín. Ẹgbọ́n ọ̀tá arákùnrin yín sọ, ó ní gbogbo ẹsẹ̀ ìyá báyìí ló máa ti jomijomi, omi ń wọnú ilé. Kí ni wọ́n fi wọ́n jẹ chairman fún? Wọn ní kankan ṣe. Tẹ bá dẹ̀ tí ń wo fídíò yìí, ẹ máa share rẹ̀, ẹ share rẹ̀ káàkiri, ẹ jẹ́ kó kan àwọn èèyàn lára, àwọn táwọn náà nírú nǹkan yẹn ní àdúgbò, káwọn náà lè ṣerú ẹ̀. Ẹ ṣé gan, thank you so much. Ẹ bá mi subscribe sórí YouTube channel mi, Tẹ́ni Ọmọ Ológo Empress. Ẹ má gbàgbé láti share rẹ̀, kẹ́ ẹ̀ dẹ̀ like ẹ̀. Thank you so much.